Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín o. Yorùbá Wuyì, aṣẹ́wó ń kí yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ₦990 la ṣẹ́ owó láàárọ̀ yìí. ₦990 la ṣẹ́ $1 ní àárọ̀ yìí. Ẹ lọ bá mi download Tap Tap Send. Ní first transaction yín, ẹ rántí kẹ́ fi Abiola 223 sí first transaction yín. Abiola lórúkọ mi. Ẹ jọ̀ọ́, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín, aṣẹ́wó ń kí yín o. Aṣẹ́wó ti dé, aṣẹ́wó ń kí yín o. Please download Tap Tap Send. TAPTAPSEND, Tap Tap Send. Tẹ́ bá ti wá download ẹ̀, first transaction yín, ẹ lórúkọ mi Abiola. Ẹ má lo Yorùbá Wuyì o, Abiola lórúkọ mi. Ẹ lo Abiola, Abiola. Good afternoon, good morning o. Ẹ lo Abiola 223. A máa fún yín ní $5 lọ́fẹ̀ẹ́, $5 bonus on your first transaction. Ẹ jọ̀ọ́, $5 bonus on your first transaction. Aṣẹ́wó ń kí yín o, ẹ bá wa dòwò pọ̀. Aṣẹ́wó ń kí yín, aṣẹ́wó ń kí yín o. Akóríire Yorùbá. Mo mọ̀ pé ẹ̀ ń retí kí wá ṣe ṣòfò lóye. I am just one kind one kind busy. Ẹ mọ̀ àá akóríire Ìgbòho, Àdìsá Àdè, ọmọ aládìkún. Ẹ̀yin náà ipò gbòòwò fine. Owó làwọn polówó ọjà ń ṣe tó ti gbọ́rọ̀ gbòòwò wọlé, wàhálà yín pọ̀. Ẹ̀yin pàdìsá fine, ṣe pé ọmọ aládìkún fine. Ẹ wá ní káwọn obìnrin kan kó máa dárúkọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Àwọn oníjàbù kó máa dárúkọ Sunday Igboho, Sunday Igboho. Yegede ojú tẹ̀kẹ́ o, ojú rọ, ojú tẹlẹ́pẹ̀ èpè ọjà, ojú tiwọn o, ojú rọ, ojú tẹlẹ́pẹ̀ èpè ọjà. Sunday Kútọ́nù o, Sunday Germany, Àdìsá Kútọ́nù o, ọmọ aládìkún, ọmọ aládìkún o, òòṣà tíá. Sunday Ìgbòho o, òòṣà tíá, òòṣà tíá tíá. Congratulations, Táíwò Thomas, káàbọ̀ ọkọ mi. Congratulations fún gbogbo ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ, àwọn original ọmọ ọkọ. Tap tap làwọn polówó ẹ tó ti gbọ́rọ̀ Sunday Igboho wọlé. Ẹ mọ tap tap send o, tap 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 send, tap tap send. Ẹlẹ́nu jábàjábà, Yorùbá Wuyì, ẹlẹ́nu jábàjábà. Ọ̀la ní ọ̀la, ọ̀la is the 10 10 10 10 is the code. Wetin dey happen lọ́la? A máa ṣe ọjọ́ bíi Àdìsá Ogun gbọ́, a máa ṣe birthday Ìgbòho, ọmọ aládìkún òòṣà ẹ Àdìsá, ọmọ tó nà ọmọ pa, ọmọ tó jọmọ lọ. Àdìsá àdùnbárìn máa tó ṣì ẹ. Àdìsá tọ́rẹ̀ fẹ́ bá rìn, tí ọ̀tá gan fẹ́ bá rìn, Àdìsá ọdún bá rìn máa tó ṣì ẹ. Àwọn tó láwọn èètì ẹ̀ gan, wọ́n fi ń làlà. Àwọn tó láwọn èètì ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì gan, tọkọ ń bá wà lórí wọn báyìí, Àdìsá ni wọ́n ń rí, Àdìsá ni wọ́n rí, ọmọ aládìkún ni wọ́n rí, Ìgbòho òòṣà ni wọ́n rí, ọmọ Ìgbòho mọ̀ rẹ̀. Àdìsá ọmọ kan bíi worldwide. Àdìsá ọmọ ẹyọ kan báyìí bíi worldwide ni. We go celebrate Àdìsá everywhere, everywhere in the world. Mo kíra mi kú oríire. Yorùbá Wuyì, mo kí ara mi kú oríire. Ìwọ náà kí rẹ kú oríire. Tó bá wà lára àwọn tí wọ́n ń sọ, tí wọ́n dúró sí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, nítorí pé ó kí ara ẹ̀ kú oríire. Mi ò gbé yín rìn lọ bí kankan jà, mo ń lọ síbi iṣẹ́. Ẹ pé iṣẹ́ kan ni mo wà, mo tún lọ síbi iṣẹ́ mi. Ẹ má ní mí lára jàre. I know Tani Olohun bail has been granted. I've seen it now, Maureen.
Ṣé mi fẹ́ lọ síbẹ̀ yẹn nísìn. Tí n bá ti ṣe tán, tí n bá lè ṣe show lẹ́ni títí alẹ́, máa ṣe show, because me, I be hustler o. I no dey for internet. Àwọn sọ̀rọ̀ lórí internet, Facebook fún wa ní ₦1 Facebook. I be hustler, correct hustler. Anything legal, tí ó bá ti jẹ́ illegal, ah, ọmọ, we dey, we gather dey, we dey there. Mo kú everybody, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá àtàtà, ẹ kíra yín kú oríire, because èmi Yorùbá Wuyì, mo kí ara mi kú oríire. Ògún gbọ́, aláǹgbá tó bẹ́ látòrí ìrókò ni tó ṣe tó sulẹ̀ gbà ó, ó wá ní ó wá mírí báyìí, ó ní yáyàyà. Aláǹgbá tó bẹ́ látòrí ìrókò, ó ní yáyàyà, I salute myself. Bẹ́ẹ̀ni kankan ò bá yín mi, Yorùbá Wuyì, èmi gangan alára mo yínra mi. Bẹ́ẹ̀ni kankan ò bá yín mi, Àbẹ̀ní Adé, èmi gan alára mo yínra mi, mo yínra mi o. Tí anybody ò bá yìn mí, Ayélàgbé, mo yin ara mi. Ayélàgbé, tí anybody ò bá yìn mí, mo yin ara mi. Ìwọ tó bá mọ̀ pé o dúró tí Sunday Igboho lóòótọ́ àtòdodo, àwọn ọmọ ọkọ Yorùbá, ẹ kí ara yín kú oríire wípé Àdìsá, till the last minute, ìyá ẹ̀ kú gan-an, kò back down. Mùsùlùmí ni ìyá ẹ̀ o, tó yẹ kó sin ìyá ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá ẹ̀ kú gan, ó ní tó yẹ pé torí òkú ìyá òun ni òun ò ní back down. Àdìsá ò back down, Ìgbòho ò kò back down. Ìwọ tó bá wá jẹ́ ọmọ ọkọ, original ọmọ ọkọ, tó dúró ti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọn náà ò back down, kí rẹ kú oríire. A kú oríire o, generally ni bẹ́ẹ̀. Ẹ tún kí ara yín gangan gangan kú oríire, because nínú ní ọ̀ní íńtánẹ́ẹ̀tì yìí, ẹ̀yin alábòsí náà, Yorùbá, we try as much o. Aláìgbà lájọ try o, gbogbo wa lájọ try. You try as much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kí mi pé mo try, ẹ̀yin náà try. Ògún gbọ́, tí bá ń sọ̀rọ̀ tẹ́yin ò bá wò mí, á ti sú mi. Tí bá ń sọ̀rọ̀ tẹ́yin ò bá comment, á ti sú mi. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀, ẹ̀yin náà ń share, ẹ̀yin náà ń comment, ẹ̀yin náà ń jíńjà wa. Mo kí ẹ̀yin náà, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátá, mo kí wa kú oríire. Èèyàn ni wá. God bless you. Bẹ́ẹ̀ kí ayé kú oríire yẹn, mo dúpẹ́. Ẹ wá bá wa sọ fún àwọn tí wọ́n sọ pé Sunday Igboho tó pè ní terrorist, tó pè lóríṣiríṣi, ẹ sọ fún wọn pé àwọn náà kú oríire. Ẹ bá wa kí wọn wípé àwọn náà kú oríire, nítorí pé ojú tèké o, òjò rọ̀, ojú tẹlẹ pé èpè ọjà ọ̀hún ní ó kù sí. Sunday Igboho sí kọ́ French, ṣe pé French nìkan kọ́ ló kọ́, kódà ó kọ́ English. Àbẹ́yìn orí fídíò ọmọ aládìkún níbi tó ti ń sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀? Ẹ rí fídíò Àdìsá níbi tó ti ń ka òyìnbó? Kò kọ́ French nìkan, ó kọ́ ti àwọn àdáhùn. Wọ́n dẹ̀ ní emotional blackmail lọ́wọ́. Máa yẹn àwọn nǹkan ìṣọ́ra tó ń lò kò lè ló mọ́. Akí ẹ̀yin náà, ẹ kú oríire, torí wọn ò ní kọ ìtàn ìgbésí ayé Sunday Ìgbòho kí wọ́n má kọ orúkọ èmi Yorùbá Wuyì sí, kí wọ́n má wàá sọ pé àwọn ọmọ kan wà tí wọ́n jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Tí Yorùbá Wuyì bá ń sọ̀rọ̀ báyìí, àwọn náà wọ́n comment ní pé I stand with Sunday Igboho, Sunday Igboho, we love you, Sunday Igboho. Wọn ò wá ní kọ ìtàn Sunday Igboho òòṣà kó má kọ orúkọ tiyín náà sí. So a kí ẹ̀yin náà, ẹ̀yin náà kú oríire. À á kọ orúkọ tiyín náà sí. A bínú sí yín o, torí kádúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní òwò bí tá a wà. Gbogbo ẹ̀yin alábòsí, ẹ̀yin oníkèéta, ẹ̀yin onílara tí ẹ̀ ń ṣe bí ẹni pé aláàárẹ̀ máa rá sí para, aláàárẹ̀ kan ò ní rá sí para. Bó di odò, wọ́n á gbọ́n jáde. Aláàárẹ̀ kan kò ní rá sí para, tó bá di omi, wọ́n á gbọ́n jáde. Last last, Sunday Adisa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, A ti dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́. Ẹ wá wo Sunday Igboho, ẹ wo bó ṣe fresh bíi today's bread. Ìyẹn náà tó ń dùn wọ́n, ara ń kan wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tó bá ṣe ń wọlé, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ lọ bá mi download Tap Tap Send, TAP. Ẹ mọ̀ pé mi ò gbédè. TAPTAPSEND, Tap Tap Send. ₦990 láṣẹ owó ní àárọ̀ yìí. ₦990 láṣẹ $1. Ẹ excuse me, Yorùbá Wuyì, aṣẹ́wó ń kí yín. Aṣẹ́wó ni wá, à ń ṣẹ́ owó káàkiri ni. Dọ́là nìkan kọ́ là ń ṣẹ́, any hard currency, gbogbo hard currency yín là ń ṣẹ́, la máa bá yín ṣẹ́. Ẹ dákun, ẹ patronize wa, ẹ patronize wa, ẹ ní dààmú. So gbogbo ẹ tẹ́ ẹ sọ̀rọ̀ lé Sunday Igboho, mo kàn wá polówó ni bẹ̀tẹ̀ tí mú wọlé. Ẹ̀yin ẹni bí ẹ̀yin èèyàn ọ̀kà. Number one, congratulations to you, my beautiful sister. Ẹni tí mo fẹ́ kí congratulations nísìn, ó máa ya many people lẹ́nu, ó máa ya àìmọye èèyàn lẹ́nu. Wọ́n ní Yorùbá Wuyì, kí ni Yorùbá Wuyì sọ yìí? Congratulations to you. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Queen? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Congratulations to you. Mo bá ẹ yọ̀. Tí n bá ń báyàn ṣe, kódà ká jà, kí ṣe máa wá bá ẹnìyẹn ṣe. I tell you, àbí I told you dẹni, mo ní bí àwọn mi ṣe lọ yìí, tí n bá sọ̀rọ̀ fún ẹ, ó là ń tight o, ó là ń tight o. Bí àwọn mi ṣe lọ yìí, tí n bá sọ̀rọ̀ fún ẹ, just hold and tight. Tó yẹ kó rí bẹ́ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo èèyàn ló mọ̀ pé ó bú mi, mo bú padà, ẹ jọ búra wa. But whenever tí máa ṣe show, ẹ rántí tí máa sọ nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀, I always say, "Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, I love you," because my spirit keep on telling me wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó wà ní ara àwọn tí òun nífẹ̀ẹ́ sí, tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Yes, mo lè má bá ẹjà tí mi lè ní bá ẹ ṣe, mo lè má bá ẹ. Ẹ bá mi kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé ó kú oríire. Ẹ bá mi kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wípé ó kú oríire. Mo lè má bá ẹjà tí mi lè ní bá ẹ ṣe. That is me. Tó yẹ kó rí bẹ́ẹ̀, mi ì bá ṣe, ṣùgbọ́n mi ò bá jà. Whenever I make video, I will say, "Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, I love you, my sister." Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe tí ò dáa, ó fi gígùn olóyè Ìgbòho, ó bú ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Yet my spirit keep on telling me pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ bá jà. Ìdí tí mo ṣe wá ń kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kú oríire ni wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò mọ̀ wípé ní èní olóyè máa kú òní Kútọ́nù, ó máa di èrò ibi tí wọ́n ń lọ. Before ṣó yẹ kó rí bẹ́ẹ̀ came outside and apologize, kí ṣó yẹ kó bẹ́ẹ̀ wá bọ́ sí wá apologize, ó sunkún, ó ṣe gbogbo ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ apologize nísìn, kò tí mo kí yín àṣà kò tí ì tó. Mo kí everybody tó ń kí mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, àsìkò according to the time. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ apologize nísìn, ṣó tí tó 2 weeks ṣá tó apologize? Mi ìṣòkò tó 2 weeks tó apologize. Now olóyè wa kúrò ní, ó kúrò níbi tán wà. That shows you pé Ọlọ́run nífẹ̀ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. That shows you wípé Ọlọ́run nífẹ̀ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bá sì bá pẹ́ sì bu olóyè ní last week, tó wá wò pé tó bá di ọjọ́ birthday olóyè, òun á apologize, òun á bẹ̀bẹ̀, ọwọ́ àti olóyè ilẹ̀ ní èní, ibo ní ṣó yẹ kó bẹ̀ fẹ́ fojú sí? Tó bá bẹ̀bẹ̀ lọ́la, àárín nírìí wípé ẹni ibi ni ẹ́, torí wọ́n fi ilẹ̀ tó ṣe wá apologize. Ẹ má wò wọ́n o, wọ́n sì máa jáde. Ẹnu tí ìgbín wọn fi bú òrìṣà, wọ́n sì máa fi lọlẹ̀. Àwọn yẹn gangan ni ẹni ibi, àwọn àríjẹ ní mọ̀dàrú, àwọn arójú ẹni sọ̀rọ̀ ẹni níre, ṣùgbọ́n lẹ́yìn ìmọ̀ràn ìkà ni wọ́n máa ń gbà.
In any condition tí ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ bá wà, please, má bá ja ìjà. Mo lè má bẹ́ẹ̀ já ń sìn bẹ́ẹ̀ tó bá wà ní situation kan bí a problem time I will just má kàn fi kíní yẹn lẹ́nu pé, ah, irọ́ o. No matter what, títí di àná àbí díjọ́ wo ni last nínú week yìí, àwọn èèyàn kàkan, àwọn ẹni bí tí wọ́n sá sí abẹ́ religion, wọ́n sì ń bú olóyè, wọ́n ń sọ̀rọ̀ Tani Olohun, Tani Olohun ò lè gbé. The same way tí wọ́n ti Sunday Igboho, Mr. Sunday Adúpẹ́, ẹ ṣeun, wọ́n ti ẹ̀ lo Mr. Sunday lọ́tẹ̀ yìí. The same way tí wọ́n ti Mr. Sunday, adúpẹ́ pẹ̀tẹ̀ ló Mr. Sunday, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín, but ojú ti tèké yín sìn, ojú ọ̀rọ̀, ojú ti elépè yín, èpè ọjà fúnra yín lẹ́fẹ̀ẹ́ ní sọ pé tẹ́nà Tinubu, Sunday Igboho máa lo ọdún 4, á bá Tinubu ṣe ọdún 4 pẹ̀lú tẹ́nu ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin lẹ dá. Ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá, ìwọ kan ló dá mi, ó sì wá ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kan ló dá mi. Ìtàkùn tó sógbá, ìtàkùn tó sógbá, ìtàkùn tó sógbá, ìtàkùn tó sógbá, ìtàkùn tó sógbá ló sagbọ̀n ló ṣelégédé. Sunday Igboho wà ní Kútọ̀nù lẹ́nìí nítorí pé ó ń jà fún ọmọ Yorùbá, nítorí pé ó dìde kí ìran ẹ̀ má parẹ́. Ṣùgbọ́n ẹ̀yin kan, a ní pè yín lọ́mọ àlè. Tá a bá pè yín lọ́mọ àlè, à ń pọ́n yín lé ni. A ní pè yín ní ọ̀dàlẹ̀, torí ẹ̀yin àti Sunday Igboho ẹ̀ẹ́jọ́ múlẹ̀. Tá a bá pè yín lọ́dàlẹ̀, à ń pọ́n yín lé ni. Ohun tá a kàn máa sọ fún yín ni wípé Ọlọ́run á san yín lẹ́san. Yorùbá wuyì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run á fi ìwà oníkálukú san lẹ́san. Ẹ má dìbò, ẹ jẹ́ adádúró. Nigeria is not for ọmọ Yorùbá, Nigeria is for àwọn aráabí. Ẹ mú Sunday Igboho sọ́wọ́. Ọmọ kékeré àfa kan náà jáde, Bọ́dá Sunday, Bọ́dá Sunday, láti tàn yín, Bọ́dá Sunday, àwọn alálẹ̀ disappoint yín, wọn ò lè disappear. Ṣe pé sùúrù ló láyé. All of them tí wọ́n mọ̀ kí àwọn bàbá wọn, àwọn bàbá yín lẹ́ fi ṣe yẹ̀yẹ́ nígbà yẹn. Ọ̀rọ̀ títò o, mo ṣe lọ bí iṣẹ́ tí mo bá dé, ọ̀rọ̀ máa wà, ọ̀rọ̀ máa bọ́. Ó lè jẹ́ ní, ó lè jọ́la, ó lè jẹ́ lẹ́yìn ọ̀la, after the birthday of olóyè, ọ̀rọ̀ máa bọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Sunday Igboho ò ní egbé, kò ní àfẹ́ẹ̀rì, kò lè di ọ̀fẹ́, mo fẹ́ fún yín ní díẹ̀ nínú èsì ọ̀rọ̀ yín ní èní. Tí Sunday Igboho bá lo egbé kúrò ní ẹ̀hún Benin Republic ní irú ọjọ́ èní, olóyè Sunday Igboho ò ní rí ọjọ́ èní, because wọ́n máa declare wanted wípé ó ṣe, wọ́n lè ní ó ṣe jail break, wọ́n lè ní pé ó já ẹ̀wọ̀n, wọ́n lè ní pé kódà ó pa èèyàn kó tó lọ. Ọ̀nà ó lọ́fẹ̀ẹ́ o, kọ́ fa cup sí lọ́wọ́, fa cup sí lọ́wọ́, fa cup sí lọ́wọ́, ó ní ọ̀fẹ́. Ṣé èèyàn ò lè lo ọ̀fẹ́ pẹ̀lú egbé? Ọmọ Yorùbá, this is more of the reasons. Ìyá mi Grace, mo kí everybody tó ń kí mi. This is more of the reason tẹ́ ṣe gbọ́dọ̀ gbà wípé kò sí aṣíwájú kankan fún wa. Sunday Igboho ní aṣíwájú tiwa. Sunday Igboho is a very intelligent man. Sunday Igboho kò kàwé, kò kàwé, and illiterate, kò kàwé. Sunday Igboho kò kàwé, kò kàwé, kò kàwé. Ẹ̀yin tí gimu yín ò gbé, tí ò gbé glasses dání. He is an illiterate. Yes, he's an illiterate, but very intelligent man. Kò ní Western education, fine. Ẹ ṣe pé ní illiterate, but he's a very intelligent man. A man of the people. The man that wants to call a leader. Sunday Igboho akíkanjú ni. Mo máa ṣe show tí mo máa fún everybody. Mo lè má sọ̀rọ̀ 10 minutes lórí show yẹn. Then I máa fún àwọn èèyàn ní time láti call in. Come and describe Sunday Igboho for us. Who is Sunday Igboho?
Ta ni ọmọ aládìkún? Ta ni Àdìsá? If you tell me Sunday Igboho is an illiterate, I will tell you, to me, Sunday Igboho is the most educated leader tí mo sì rí nílẹ̀ Yorùbá. Sunday Igboho ni àwọn DSS lọ ká mọ́lé. Ẹ mọ̀ pé àwọn DSS wọ́n ṣọ́ àwọn ìbọn fún wa, wọ́n níbọn táwọn kó lé ẹ̀nì, wọ́n lóògùn táwọn kó lé ẹ̀nì ìdá tí wọ́n dẹ̀ mọ̀ pé òfegè ni. Okay, so if you say Sunday Igboho, àwọn ìbọn tẹ bá ń lé ẹ̀ lélẹ́yìn, I will say Sunday Igboho is the most talented and intelligent and a man that a leader is ẹni tó yẹ pé ó lè fi ara ẹ̀ jì fún ọmọ ẹlẹ́yìn. Ẹ lọ bá Sunday Igboho ńlé, ẹ dẹ̀ ní àdúrú bọ̀n yẹn, ilé ẹ̀ lẹ ti kó. Time tẹ̀ fi ń yìnbọn yẹn, Sunday Igboho á mú bọn kó yìn fún ẹnì kankan nínú yín. Okay, fine. If Sunday Igboho bá mú ìbọn láti yìn fún ẹnì kankan nínú yín, definitely Sunday Igboho ó ronú gbogbo àwọn tí wọ́n wà ládùúgbò yẹn wípé tóun àti mẹ́jọ engage nínú pé àjọ ń yìnbọn fúnra wa, ìbọn á ba innocent people. Sunday Igboho, ṣó intelligent tàbí ò intelligent? Ṣé ó worth láti pè ní olórí àbí kò worth láti pè ní olórí? Now please tell me in the comment section. Ẹni tó wò wípé ẹlẹ́ẹ̀bá ìbọn lé ẹ o, ó dẹ̀ pa ìbọn rẹ o, òun ò dẹ̀ ní yìn, kò dẹ̀ yìnbọn, kò pa ẹnìkankan, kò yìnbọn sẹ́nìkankan, àrí casualty. That is to tell you pé Sunday Igboho is an intelligent man. Wọ́n ní tí ọ̀rọ̀ bá bá eré bẹ́ẹ̀dúnlẹ̀, ó dọ̀lẹ́. Wọ́n tọ́rọ̀ bá báyàn lójijì báyìí, èèyàn onímọ̀ kan tí èèyàn máa ṣe. Ṣe mọ̀ pé ẹ fún Sunday Igboho ní lẹ́tà pẹ́ ń bọ̀ nílé ẹ̀? Ọ̀rọ̀ yẹn bá lójijì ni. Bóyá tí wọ́n wá bá lójijì, ó tún wá wò wípé ó tún wá fi ọgbọ́n ṣe, torí pé ẹni tó ní làákàyè ni, kò bá DSS jà. Tó fẹ́ pọ́n jàǹjọ yẹn ni, òkú máa pọ̀. Sunday Igboho wá dẹ̀ lọ bó ṣe lọ yìí, wọ́n ló fo fence ni. Àáfàá kan ní ó fọwọ́ kó ìfun ẹ̀ báyìí dékútọ́nu. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, àáfàá òkè àgbà bẹ́ẹ̀, kéèyàn tó lè fọwọ́ kó ìfun láti Nàìjíríà dékútọ́nu, kábíyèsí Ọlọ́run, definitely alágbára ni ẹni onítọ̀hún. Ìfun láti Nàìjíríà dékútọ́nu. Congratulations to all ọmọ Yorùbá àtàtà. That shows pé Sunday Igboho alágbára ni. Kò yìnbọn, kò jà. It shows pé alágbára ni. Wọ́n mú dé, ó dé Benin Republic, wọ́n mú kalẹ̀ ńbẹ̀, kò disappear kò nu cell. It shows pé alágbára ni. Ẹni tó ní tó lọ gbé irin nìkan náà ń pè ní alágbára, bí kò ṣe ẹni tó ní làákàyè tí ọ̀rọ̀ máa dé bá lẹ́sẹ̀kẹsẹ̀, tó dẹ̀ máa pa bọ́rọ̀ ìṣe dé báyìí bí nǹkan tó yẹ kí n ṣe nì. Sunday Igboho kọ̀, kò disappear. Wọ́n mú ní Benin Republic, wọ́n ẹmu ẹkì ẹran bí òrè ẹ̀kọ́. Wọ́n mú ní Benin Republic. Bí wọ́n ṣe mú, kò dẹ̀ bá wọn struggle, kò bá wọn jà, ó surrender rẹ̀ fún wọn, wọ́n mú lọ. Alágbára ni Sunday Igboho. Agbára ò sí lápá, inú ọpọlọ báyìí ni agbára wà. Wọ́n wá fi sínú cell. Inú cell yẹn kò wá ní egbé, kò ní ọ̀fẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó, Sunday Igboho kò lè disappear, kó disappear, kí wọ́n wá declare wanted, ó lẹ́fẹ́. Ṣùgbọ́n Sunday Igboho mọ ẹni tẹ́ ẹ jẹ́. Gbogbo ẹ̀yin ọmọ mọ̀mọ́ mọ̀mọ́ dúpẹ́, ẹ̀yin ọmọ mọ̀mọ́ of Africa, can you see your life? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bú Ìgbòho, bú Ìgbòho, bú Ìgbòho, bú Ìgbòho, bú Ìgbòho. Òun àtàwọn kákọ̀sí ẹ̀, Sunday Kútọ́nù, wọ́n bú, wọ́n bú yẹ ẹ̀, wọ́n bú bàbẹ́ ẹ̀, wọ́n bú gbá, wọ́n bú àwo, wọ́n bú kòkò bàbá chasùn. Wọ́n bú Sunday Ìgbòho débi pé ara èèyàn fẹ́ lè má gbà mọ́. Sunday Ìgbòho kò ṣe fídíò 1 minute báyìí, one, no, 1 minute pọ̀ jù. Kò ṣe fídíò 1 seconds láti ní ṣé yẹ kó rí bẹ́ẹ̀, èmi ló ń bú, orí ẹ̀ ò dá. He never said that. Àbí kó wá bọ́ta, ṣé yẹ kó rí bẹ́ẹ̀, yín fọlọ́pàá gbé ọ ni. Olóyè ò sọ bẹ́ẹ̀. Ìyá yín ayé ò tí ì mọ̀ o. Ó ti ní gbogbo èyí tẹ́ ẹ ṣe Yorùbá Nation yẹn, tẹ́ ẹ ń bú mi, ojú yín wọ́n ti kọ́ kalẹ̀.
Ẹ bá lọ ṣe mask, ẹ bá lọ ṣe facial, ìyá yín ti ń pariwo. Sunday Igboho is a leader. I think I will say the best leader anybody máa pray láti ní. Sunday Igboho calm himself. Ìyá tó bí nínú kú tó ń sunkún. Wọ́n bú ìyá yẹn. He never say anything to Ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Now, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? I love you. I always say this. I don't know why my spirit work with you. I don't just, mi ò kí máa like èèyàn. Kí n kọ̀ọ̀kan dédé like èèyàn, no. Tí n bá like ẹ, ah, ó ní agbára. Mo lè rí ẹ ń sìn òṣè mi, mi ò bá ẹ jà, ṣùgbọ́n spirit mi ò ní bá ẹ ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? I told you, mo sọ fáwọn èèyàn pé ara ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni ẹ. Ó happen àbí ó happen? Hey, if I talk, àwọn mi tó lọ yìí, ó là ń tight o. If I talk, àwọn mi tó lọ yìí, ó là ń tight o. Ó là ń tight. Ṣó tán sìn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Olóyè never said anything about ṣó yẹ kó rí bẹ́ẹ̀. He never goes to anybody's channel, page. Yorùbáwùyí, mo fẹ́ fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lésì. Olóyè never do that. Ẹ mọ̀ bí ìyá yín ṣe ń bẹ́ kiri. Ẹ lọ sí bí, àwọn ṣe kinní kan, gẹ́gẹ́gẹ́. Sunday Igboho is the best leader. Baba Professor Banji Akintoye, congratulations to you, Baba. I will never tell Professor Banji Akintoye thank you. Mi ò lè kí Professor Banji Akintoye pé thank you, sir. No, I won't say that. Professor Wole Soyinka, I will not tell you thank you, sir. No, I will not say that. Baba Obasanjo, I will not tell you thank you, sir. And all these obas tó lóye dárúkọ, mi ní sọ fún yín pé thank you, sir. I will rather tell you congratulations, sir. Ẹ kú àṣeyọrí. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Tá a bá ti dúpẹ́ fún Ọlọ́run ọba tán, ká dúpẹ́ fún ẹ̀yin náà. Ẹ kú àṣeyọrí ni. A máa dúpẹ́ fún Ọlọ́run, thank you Ọlọ́run. A máa wá bá yín dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run, thank you again, Elédùmarè. Thank you. Wípé àwọn báyìí ṣe àṣeyọrí. A máa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. A máa wá kí ẹ̀yin, congratulations. Ẹ ṣiṣẹ́ o. Ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin bàbá yẹn lè má mọ̀ o. Ẹ ṣe iṣẹ́ o. Professor Banji Akíntóyè, ẹ kúrò Nàìjíríà, ẹ lọ sí Kútọ̀nù, ẹ lọ jókòó síbẹ̀ tí Sunday Igboho lọ́rùn. Bàbá, ẹ ṣiṣẹ́ o, ẹ mọ̀ ní o. I will not tell you congratulations. I will just tell you, I will not tell you thank you, sir. I will tell you congratulations. Bàbá Wọlé Ṣóyínká, ẹni tí òyìnbó máa gba appointment, òyìnbó aláwọ̀ funfun. Ẹ̀yin tẹ́ni Sunday Igboho kàwé ni o, mo fẹ́ sọ fún yín ibi tí Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ aládìkúndé. Òyìnbó aláwọ̀ funfun láti ìlú òyìnbó, wọ́n á gba appointment kí wọ́n tó wá rí Professor Wọlé Ṣóyínká. Now, Professor Wọlé Ṣóyínká wá ń gbé ara wọn. No, èmi àti yín, gbogbo tá a bá dáwọ́ lé, Ọlọ́run bá fàlùbáríkà sí tọkọtọmọ táyà tọmọ. Wọ́n á gba appointment láti wá rí Bàbá Wọlé Ṣóyínká. Bàbá Wọlé Ṣóyínká wá ń gbé ara wọn lọ bá Sunday Igboho ní Kútọ́nù. Ta ló sọ fún ẹ pé ní Yorùbá òkò? Ta lẹni tó bá ẹ sọ wípé ẹnu Yorùbá òkò? Àwọn Yorùbá ayé digital nìyẹn, àbí ayé analog ní ẹnu Yorùbá òkò. Ayé digital la wà yìí, ẹnu Yorùbá kò. Ìwọ tó kàwé, tó ka Cambridge, tó ka everything, tó bá fẹ́ rí Wọlé Ṣóyínká lẹ́yìn, wà lọ kọ lẹ́tà ni o. Gbogbo ìwé tó kà, tó o bá fẹ́ rí Professor Wọlé Ṣóyínká lẹ́yìn, wàá seek fún appointment ni o. Ìyẹn tó bá fún ẹ, tó bá fún ẹ, tiẹ̀ bá ẹ nìyẹn, ò ní kankan tó fẹ́ ṣe sí. That same Wọlé Ṣóyínká náà wá ń lọ sílùú òyìn, lọ sí Kútọ́nù náà, lọ bá Sunday Igboho. O pé ìwé tí wọ́n kà, ìwé yẹn ò ní àlùbáríkà. Àìkàwé Sunday Igboho, ẹni àlùbáríkà ni. Ànábì tiwa ni, ànábì of our time oní Sunday Adéyẹmọ Ìgbòho ṣá is a prophet nílẹ̀ Yorùbá. Ẹni Ọlọ́run fẹ́, ẹni Ọlọ́run yọ̀ǹda fún wa, ẹni Ọlọ́run yọ́nú sí, ẹni Ọlọ́run pẹ̀lú, ẹni Ọlọ́run dunnú sí tí ò ṣe é bá jà, ẹyinjú Ọlọ́run tí ò ṣe fi igi gún ní Sunday Igboho. When we were telling you, when Sunday Igboho was saying, "Ah, ẹ má dìbò, ẹ jẹ́ agbára wa ní igbádogóje èrò wájà," ẹ̀yin yìí lẹ́ ń sọ oríṣiríṣi. Sunday Now, a ní wọn ò ní gbé fún bàbá wa Tinubu. Ah, ó ní wọn ò ní gbé fún Tinubu. Wọ́n ti gbé fún Tinubu sìn. Ẹpọn bàbá wà lórí gas cooker. Ẹpọn bàbá. Ọmọ Yorùbá nation, ẹ kíra yín kú oríire. We are the best. Ògún gbọ́. Ọmọ Yorùbá nation, ẹ kí ara yín kú oríire. Ògún gbọ́. We are the best. Thank you, thank you, thank you. Thank you. We are the best. Adájú àwọn olóṣèlú lọ. Ẹ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí ni reason. Ẹ bi mí pé kí ni reason tí mo ní àwa Yorùbá nation, àwa ni best. Kí à ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Olóyè Ìgbòho join, èmi join, ẹ̀yin join. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Wọ́n lọ sílé olóyè Sunday Ìgbòho àkọ́kọ́, wọ́n lọ sunlé ẹ̀. Àdákẹ́. A sì dúró ní ẹyọ kan. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Àtún pariwo Sunday Ìgbòho, wọ́n ti lọ sunlé ẹ̀ o, wọ́n lọ sunlé ẹ̀ o. Wọ́n lọ sílé ẹlẹ́ẹ̀kejì, wọ́n pààyàn síbẹ̀. A padà o. We come online. A tún defend ẹ̀ náà ni. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Wọ́n mú ní Kútọ́nù. Èmi àti ẹ̀yin á padà. Èmi àti ẹ̀yin a dúró ni pé nothing dey happen. Wo, we gather dey here. Kò sí tó máa ṣẹlẹ̀, àní fi Àdìsá sílẹ̀. A tún pariwo, ẹ Ìgbòho ni o, Yorùbá nation no going back ni o, igogogogo. Tinubu wọlé. Èmi àti yín ò padà. A ṣe pariwo ní Sunday Igboho níṣẹ́, free Sunday. Kan tó mú Sunday Igboho, à ń pariwo Sunday Igboho. Wọ́n tún mú, a tún ṣe freedom for Sunday Igboho, freedom ni o, freedom ni o. At last, a tún get freedom yẹn. A tún dákẹ́, a tún pariwo, a tún pariwo, a tún pariwo. You know why I say we are the best? Our Yorùbá nation, we are the best. Àwọn olóṣèlú, kí Tinubu tó débẹ̀, láyé Buhari, wọ́n ní ṣé bàbá ló lè ṣe, ṣé ẹ fún ẹ Tinubu, ẹ Ọbásanjọ́, ẹ fún bàbá láyè, ẹ jẹ́ kí bàbá ó sanjọ́. Bàbá ò sanjọ́. Ẹ fún bàbá láyè, ẹ jẹ́ kí bàbá ó relé. Bàbá relé. Jonathan bọ́ síbẹ̀, zero. Wọ́n ń já àwọn ọmọ gbé, wọn ò sọ̀rọ̀. Buhari débẹ̀, zero. Ó ń wọ̀sì sí i. Ah, Tinubu ló máa ṣe, is the Messiah. Sunday Igboho igigigigi. Wọ́n kó yín mọ́ra, wọ́n gbé yín ní gúrúmù, wọ́n fi yín build the page, page wọ́n boost. Wọ́n bú Sunday Igboho, wọ́n yàkàyàkà ẹ̀, wọ́n ṣe oríṣiríṣi. Wọ́n ní kẹ́ ẹ dìbò. Ẹ má gbọ́dọ̀ sẹ́ni wọ́n. Yorùbá wuyì ọmọ àlè, Yorùbá wuyì ọmọ àlè, Yorùbá wuyì, Yorùbá wuyì yẹn ṣe ẹ̀dùn lẹ́nu wọn. Ọmọ àlè ẹ, ọmọ wa òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹlẹ́lẹ́lẹ́lẹ́. Wọ́n pariwo. Ok, bàbá yín wọ́n ti wọ, bàbá wa is a Yorùbá man. Bàbá wa ti débẹ̀. Báàgì rice ti di 50,000 nísìn. Ògún gbọ́. Gbogbo àwọn tí wọ́n dúró tì yín nígbà election, tí wọ́n ní kẹ́ lọ dìbò, báàgì rice ti di 50,000 nísìn. Every one of them, wọ́n ti change topic. Ń bọ̀, ẹ dákun.
On it.
Oh, Google mi báyìí sọ̀rọ̀. Google, please stop.
Still working.
Mo ti Google lọ́wọ́ Google báyìí.
Still On it.
So gbogbo àwọn sọ pé ẹ fún bàbá láyè kí bàbá ẹ ń bọ̀ inú sọ. Ẹ jẹ́ kí Google yóò ń fún mi ní issue. Mi ì bá ẹ sọ̀rọ̀, I don't know. Okay. Ẹ bá mi tẹ lọ́fà like button, ẹ bá mi tẹ thumb up, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn tó sọ fún yín pé ẹ Tinubu ló máa ṣe o, ẹ fún Tinubu láyè o, Tinubu ló lè ṣe, àwọn ọ̀dàlẹ́ ní nísìn. Nígbà tí báàgì rice di 50,000, ṣe pé wọ́n change topic mọ́ yín lọ́wọ́? Ǹjẹ́ ẹ gbọ́ kí wọ́n sọ anything fún yín mọ́? Yorùbá nation, we are the best. We stand to the last minute. We are the last man standing. Now, Tó máa ní kó choose ní sí ọmọ ìyá mi, ta ni wàá choose? Either kó choose àwọn tó pé we stand with ourselves to the last minute, àti àwọn tí báàgì rice di 50,000 nísìn. Ìsìn mo believe pé kó wọn bọ́ta kó máa wá sọ̀rọ̀. Ìsìn rẹ̀ kó máa jáde kó máa sọ̀rọ̀ fún yín pé ẹ̀yin olóṣèlú yìí, àwa la ní ẹ débẹ̀ o, àwa la pé àwọn èèyàn kọ́kọ́ yín débẹ̀, ẹ ti débẹ̀ nísìn, ó yẹ bá wa túlù ṣe o. Àsìkò òsín ló yẹ kí wọ́n ṣe iṣẹ́ bẹ́ẹ̀ ṣe follow wọn nígbà yẹn. Àsìkò yìí ló yẹ kí wọ́n ṣe iṣẹ́ bẹ́ẹ̀ ṣe make wọn popular nígbà yẹn. Iṣẹ́ pé wọ́n ẹ̀ ń lọ ń bú Yorùbá Wuyì, ẹ̀ ń lọ ń flag page Yorùbá Wuyì, ẹ̀ ń lọ ń ṣe oríṣiríṣi. Àsìkò yìí ló yẹ kí àwọn olóṣèlú tí wọ́n tì í sí gbága kí wọ́n ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n lásìkò yìí, everybody ti keep quiet. Wọ́n ti change the topic. Drop dead topic lókùn tí wọ́n sọ nísìn, because wọ́n ti tì í sí gálò náà. Ọmọ ìyá mi, you have two choice. Ẹgbẹ́ méjì ló wà ńlẹ̀ ńsìn, mọ́tò méjì ló wà ńlẹ̀ ńsìn, plane méjì ló wà ńlẹ̀ ńsìn. Is either you join the plane of Odagbawu Adake or you join the plane of Odagbawu o kò dágbáwu o, we gather dey for better for worse. For better for worse làwọn ọmọ Yorùbá ṣe. For better for worse, we gather dey. We dey there, we no dey move, we no dey shake body. Is either you follow us or you follow àwọn tó yẹ pé anything anything wọ́n máa ya dànù ni. A sọ fún yín gbà yẹn, ṣùgbọ́n gbogbo yín ẹ̀ believe wa. Yorùbá Wuyì, mo sọ fún yín, mo láwọn people yìí, kàríkà shop ni wọ́n. Ohun tí wọ́n máa jẹ ni wọ́n ń wá, ohun tí wọ́n máa tì bọ́nu òun ni wọ́n wá. Ókè, àwọn èèyàn ní Sunday já, ó ti di Sunday Jámánì, ó ti kúrò Sunday Kútọ́nù. Ọkọ̀ Núà o, inú ọkọ̀ Núà làwa fẹ́, làwa wà. Come inside, Yorùbá nation, no going back. Inú ọkọ̀ Núà la wà. Sunday Igboho is our conductor. I will not call him the driver. Àwọn driver focus ni. Sunday Igboho is our conductor tó ń kérò wọlé. Ẹ máa wọlé, ẹ máa wọlé. We love Sunday Igboho. Adisa, we love you. Ah, Ọmọládìkún, we love you. Igboho Òòṣà, we love you. Igboho Mọ̀rẹ́, we love you. Yorùbá nation, no going back. Mo rí comment yín o. We love you, Adisa. Ọmọládìkún, we love you. O wà ní bùbùrìbùrì kó fẹsẹ̀ kọ. O ò ní bá wọn jójú ẹ̀sìn, o ò ní jójú ẹlẹ́yà, o ò ní dààmú. Ayé ò ní fi ẹgba fún ẹ lóúnjẹ. Bó ṣe wá kú ò ní Kútọ́nù yìí, o ò ní kú ò lè kú lọ́wọ́. Àdìsá, o ò ní kú ò lárùn lọ́wọ́. O ò ní kú òkòdè hospital, o ò ní yí lórí. Àdúpẹ́. Ẹ bá wa kí ìyá Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Màmá, hey, abiyamọ tòótọ́, abiyamọ tòótọ́. On the 20th ni wọ́n pè náà pé ọmọ wọn pé ẹ Sunday, àwọn people yìí náà, wọn ò dẹ̀ fi ẹ́ lẹ̀. Màmí, wọn ò tí ì fi mí lẹ̀ o. Ah, ó dá tí n bá bẹ̀ wọ́n, wọ́n láwọn ò ní fi ẹ́ lẹ̀. Màá lọ bá Ọlọ́run, màá lọ sọ fún Ọlọ́run pé Ọlọ́run bá mi sọ fún ọkọ fọmọ mi sílẹ̀. Kábíyèsí Ọlọ́run. Gbogbo tó bá ní ìyá láyé, tọ́jú ìyá ẹ̀. Kí ìyá sọ pé òun á lọ bá Ọlọ́run, ó dẹ̀ lọ bá Ọlọ́run pé kán fi ọmọ òun lẹ̀, wọ́n dẹ̀ fi ọmọ ẹ̀ lẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ìyá Sunday Igboho, iwájú tẹ́ ẹ kọjú sí, Ọlọ́run á jẹ́ kó dáa. Ẹ ní dààmú. Àṣìṣe àmọ̀ṣe yín, Elédùmarè bá wa foríjì yín. Sunday Igboho nìkan kọ́ lẹ bí o, màmá. Ẹ ti bí millions. Ìyá àlùbáríkà ní. Ẹ ti wá bí millions ọmọ àlùbáríkà. I love you too. When people are saying Yorùbá Wuyi, I love you, I love you. I love you too. Mímí náà love yín. Ìyá, ẹ ti Sunday Igboho nìkan kọ́ lẹ bí. Ẹ ti bí millions ọmọ àlùbáríkà, ọmọ olóríire nílẹ̀ Yorùbá. À ní gbàgbé yín láéláé. À ń sọ̀rọ̀ nípa Olúfúnmiláyọ̀ Ransome Kuti. We will forever talk about you, mama, torí abiyamọ ni yín. Ẹ proof fún wa wípé obìnrin ló ní àṣẹ, obìnrin ló ní àdúrà, obìnrin ló ní gbígbà àdúrà. Ẹ proof fún wa wípé àwọn ìyá wa Wọ́n ní àṣẹ ní ẹnu. Ẹ fira yín, ẹ lọ bá Ọlọ́run. Mi mà gbọ́rú ẹ̀ rí o. Mi mọ̀ bóyá ẹ̀yin ti gbọ́rú ẹ̀ rí o. Èmi ò gbọ́ irú ẹ̀ rí. Kéèyàn pe ọmọ ẹ̀ ní on the 20 wípé Sunday wọn ò fi ẹ́lẹ̀ náà, ó ní wọn ò fi mí lẹ̀ màmí. Kó wá ní tó máa wá fi ẹ́lẹ̀ tí mo bá bẹ Ọlọ́run títí títí tí òun fi ẹ́lẹ̀, ó ní òun á lọ bá Ọlọ́run. Mi ò gbọ́ rí. Bóyá ẹ̀yin wá gbọ́rú ẹ̀ rí o, ẹ lè kọ sí comment section. Èmi ò tí ì gbọ́ rí. Òun á lọ bá Ọlọ́run pé Ọlọ́run, kí ló dé tí wọn ò fi ọmọ mi sílẹ̀? Ó dẹ̀ kú ní 22. Yes, ah, I wish mama still alive. Ah, Ọlọ́run ọba o. We wish mama still alive. But she said òun á lọ bá Ọlọ́run. Olóyè sọ pé àwọn rò wípé ẹ lọ bá Ọlọ́run. Well, okay. Ọlọ́run kan, àwọn kan, àwọn ò sí ẹ̀rí rò. Wọ́n dẹ̀ pọ̀ wọ́n ní 21 pé màmá ń ṣe.